Tó ẹ káàbọ̀ sórí ètò tèmi o, ìpínlẹ̀ Delta la wà o, lórí ètò lákọ̀ọ́kọ́ níbi tá a kọ́kọ́ fẹ́ yà lónìí, nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ ó lé gbá kan jọ̀rìn lọ. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní ètò tèmi, ẹ bá mi share o, kí wọ́n gbọ́ wa lákè, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wà lóko àgánù máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mú ńbẹ̀ ni, nítorí pé ètò ṣẹlẹ̀ tí mo fẹ́ kẹ́ gbọ́ yìí ó lé gbá kan jọ̀rìn lọ. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ní ṣe pẹ̀lú ẹ̀yin oní POS o, nítorí pé ẹ wá fi toní POS yìí, ẹ wá fi kọ́gbọ́n. Ṣé báwọn tí wọ́n ń jiyàn gbé, tá à ń pariwo wọn, tá à ń fọ́n rere wọn ní gbogbo ìgbà lójoojúmọ́ wípé wọn ò yé iṣẹ́ burúkú wọn yìí ṣe. Àwọn ni wọ́n lọ́ọ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ọmọ tó jẹ́ ọmọ ìlú yìí o, tó jẹ́ pé ọmọ ìlú gangan ló wá ń fún wọn ní nọ́mbà èyí tí wọ́n fi ń gba owó lọ́wọ́ àwọn tí wọ́n bá jí gbé. Wọ́n wá ń ṣòwò ọ̀hún ní àpapín. Bí wọ́n bá san owó ọ̀hún fún oní POS, oní POS á yọ tiẹ̀, á kó ìtóbákùlù, á kó fáwọn tí wọ́n tọ́ka ẹ̀ fáwọn ajínigbé. Àwọn yẹn náà yọ tiwọn kí wọ́n tó kó ìtókù fáwọn tí wọ́n jẹ́ oníṣẹ́ gangan. Tó èmi ò ní àròyé púpọ̀ tí mo fẹ́ ṣe lórí ẹ̀ o, nítorí pé ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, alàgbà SP Bright Edafe, àwọn ti jáde, wọ́n fojú wọn hàn, kódà wọ́n ṣe é ní àlàyé, wọ́n dẹ̀ ṣe ìbáwí àti ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ní í gbọ́. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán ẹ̀ka gbọ́n tí wọ́n sọ ń bẹ̀, bá a bá wa padà dé, àwa ń tẹ̀síwájú, ó ti yá.
SP Edafe Bright from Delta State Police Command. I, on behalf of the Commissioner of Police, want to parade these suspected kidnappers. I call them kidnappers because they work in conspiracy with kidnappers. What they do is they are always in touch with these kidnappers. Once they kidnap their victim and they are looking for where to send the ransom money to, they contact this first man here, who contact his friend to provide an account number where the ransom money will be sent to. After sending the money, they take their own commission, which I understand between the 40 to 15 to 40%. They take their own commission, they send back the balance to the kidnappers. We will be interviewing them now so that we will hear from them and see why it is very, very important to report cases of kidnapping, either before, during, or even after. Like I said, it is never too late to report a crime because the police work with every actionable, credible information that we have. We never relent, and this is just a proof that we never relent. What is your name?
Chimarijo Joshua.
Be audible.
Chimarijo Joshua Nwaba.
You are from where?
I'm from Ebonyi State.
What is your name?
My name is Eze Levi Onyekachi.
You are from where?
Enugu State.
What is your name?
Ezemama Suelo Nnadozie.
You are from where?
Enugu State.
What is your name?
Emmanuel Otubo.
You are from where?
Ebonyi State.
Okay, you know why we are here. Now, how did you get in contact with this? How did you come to know these kidnappers? Be very brief, no stress me.
No, sir, it's from the...
What is his name?
Maxwell.
Okay, now he link you to them.
Yes.
Or is the one communicating with them?
He communicates with them. So he can, the time when they want to provide the account, he come now tell me say make I Yes, I come.
provide account. So how many times they don't put money for your account?
Now 3 times.
3 times. The first one, how much?
Yes. Now 3.6 million.
3.6 million naira ransom.
Yes.
The second one, how much?
4.3.
The third one?
Now 200,000.
Okay, the first 3.6, how much be your own inside?
Yeah, 530.
530,000.
Yes.
Okay, the second one, okay, so that's like 15%.
Yes.
Now you dey collect. So one I don't collect on a 15%. Where una dey send the remaining one to?
Now to I will send them to Maxwell account and Maxwell will give them to Yes.
them. Okay, so now Maxwell be this.
Yes.
Okay. How long have you known Maxwell?
Now from almost getting to 2 years.
2 years. Okay. Did Maxwell tell you that the money they are sending to your account na money for kidnapping ransom?
Yes.
Okay, tell you say na kidnappers they deal with.
Yes. Yes. Yes.
So na money when they won't collect from people when they kidnap, they put for your account.
Yes.
So if now you they do that kind of thing, how will you feel?
So I will not feel fine. I will not be okay, sir.
Okay, so you don't see the implication of crime now.
Yes, sir.
Hmm?
Yes, sir.
So you collect 15%, you send them the balance.
Yes.
Then the remaining, that 15%, that one three they share am.
You use them na company, we use them build into cryptocurrency.
Oh, Una dey put am, una dey invest am into crypto.
Use and build company, use and invest, as in build company, work a company you want to use to.
So where is the company now?
Now it's just a website, sir.
Na website. Now they use and build the website.
Yes. Yes.
Okay, how much una get for the website now?
You never work, you never bomb any work.
Okay, now who they build the website for now?
Now one guy, his name is Collins, he dey stay for Enugu State.
So what do you make una dey build the website? What do una want to use that website do?
Now wetin we use the work as in normal work with the press phone.
Which kind of work now?
Now into internet fraudster, sir.
Oh, internet fraud.
Yes.
Okay. I believe our audience are listening to what you are saying now. So from kidnapping for ransom, collecting ransom money, you are now building a website where you will now migrate fully into internet fraud.
Yes, sir.
Okay, you see why the government is always against crypto, crypto, crypto. Una go dey vex say government dey fight against crypto. You see what you guys are doing. Well, I'm done with you. Just tell me briefly, how you take know those people when they contact you for this money?
First and I were living in the same street before.
What will be the person name?
Ife's.
Open your mouth.
Ife's.
Ife's.
Yes, sir.
Okay, una they stay the same street before. For where?
For Oduke at Onitsha.
For Oduke.
Yes, sir.
For Oduke for Onitsha.
Yes, sir.
Okay, so when it come start to dey contact you to give am account number?
No, the time we are living at the same street, we are still small.
Okay.
So this time around, where we do the
Call, you are wasting my time. Talk.
this time around, I don't know where he's living.
When he first take call you, say make you send am account number, say they won't put kidnapping money there. When? When was the first time?
Okay, on May,
May when?
April.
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 Okay, April. How many times now you don't send them account number?
How many times? I'm not the one that's sending the account.
Okay, you not get that record. Okay, how you take they send the money back to them after I don't collect on a percentage?
Yes. We give it to cash. We bring cash from POS.
Okay, you go use POS, they withdraw the cash.
Yes, sir.
So you see why I always talk about POS not releasing ridiculous amounts at their point of sales. I'm not talking to you, I'm talking to our listeners. It's very, very dangerous for POS to be releasing huge amounts. You see how they withdraw this kidnapping, this ransom money and give back to these kidnappers in order to avoid traces. But we have our ways and we know how we work with them. So this is what we're always talking about. This is a lesson and also a motivation to our listeners, particularly residents in Delta State. We should trust the police. I always say it is not too late to report a crime. You can report in three stages, either before, during, and even after. If it has happened, don't say, oh, it has happened, I don't want to report. Still report, because taking these ones out of the society is a plus to us as a people. There are others that we will not be parading for the purpose of investigation. I would have brought all of them out. But you see, the fact that this particular person reported to the command, you see what it has led to. We're able to trace all of them, get them. This is a syndicate of people that are conspiring with kidnappers just to collect ransom money in the name of collecting 15%. And they said they are building a crypto website to extort, to go into fraud. He made it very, very clear. So we must come together as a people to discourage every form of crime by trusting the police and reporting to the police. Thank you.
Tó ẹ káàbọ̀ padà o, òun lẹ ti gbọ́ yẹn o. Ìmíì tún ṣẹlẹ̀ o. Èyí tó wá ṣẹlẹ̀ yìí, òun lọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìfẹ̀hónúhàn èyí tó fẹ́ wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ ní ọjọ́ 1 sí ọjọ́ 10 nínú oṣù kẹjọ, léyìí tí ààrẹ Bọ́lá Ahmed fúnra wọn náà tí wọ́n ti ń pe ọ̀tún àtòsì wípé láti mọ ọ̀nà tí wọ́n lè gbé gbà láti dẹ́rọ̀ ìfẹ̀hónúhàn ọ̀hún. Àmọ́ ohun tó jáde lénìí sórí ẹ̀rọ alátagbà náà ni ọ̀rọ̀ látẹnu ẹni tó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn àjọ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tó fi ọ̀rọ̀ léde o pẹ̀lú ìkìlọ̀ wípé àwọn ò ní gba ẹnikẹ́ni láàyè láti pọnmi òkè rú tó do o.
Kódà àwọn ò ní fi àyè gba anybody tó bá fẹ́ nípa nínú pé kí wọ́n da àlàáfíà àbí ìfàyàbalẹ̀ ọmọ orílẹ̀-èdè kí wọ́n ó dà á láàmú. Ọ̀rọ̀ pọ̀ léyìí tí wọ́n ṣe lálàyé. Bẹ́ẹ̀ bá wá fẹ́ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ tẹ̀lé mi. Ẹ jẹ́ ká jọ lọ wo fọ́nrán yìí, ká jọ gbálàyé ọ̀rọ̀ lẹ́nu wọn. Bá bá padà dé, àwa ń tẹ̀síwájú o. Ẹ má gbàgbé, ẹ bá mi share o, kí wọ́n lè gbọ́ wa lákè gbọ́ wa lóko ni. Káwọn tó àrògùn àga náà lè máa bọ̀, kí wọ́n bomi ọgbọ́n mú ń bẹ̀, nítorí pé tọgbọ́n rè ń bí láti fúnra wa lómi mu. Ó ti yá.
Essentially, I will say that there are several factors to examine in the planned nationwide strike, nationwide protest. It is good to examine the motivation. Is this protest motivated by opposition politics? Is this protest motivated by independent parties? Is this protest motivated by sovereign interference? Or is this protest motivated by terrorist groups? Also, is this protest motivated by any numbers of organizations that have fed on the frustrations of Nigerians to create this situation? I will say that for us in the military, the Constitution is clear as to how and when the military get involved and our responsibility to the nation. On the other hand, I will further say that while citizens have a right to peaceful protest, they do not have a right to mobilize for anarchy and unleash terror. It is easy to see that the contemporary context of the planned protest is to shadow the happenings in Kenya, which I must say is violent, and add that it remains unresolved. Already, we have detected some unscrupulous elements bent on hijacking the planned protest with the aim of making it violent. Many are therefore following in ignorance. For instance,
Tó ẹ káàbọ̀ o, òun lẹ ti gbọ́ yẹn o. Hey, mo ṣe hùn àwọn àgbà ńlẹ̀ Yorùbá wọ́n ní mo yó. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé lọ́dún 1993 nígbà tí ìdìbò wáyé kó tó di pé ikú olóògbé MKO Abiola a gbọ́ sí i. Bàbá yìí ní àwọn àlàkalẹ̀ ètò gẹ́gẹ́ bá a ṣe ń fetí gbọ́ nígbà náà, àmọ́ a ò gbọ́ lọ́lọ́pọ̀nrán gandan lẹ́nu wọn wípé nǹkan báyìí ni bàbá yìí sọ. Àmọ́ ohun tí wọ́n ń tẹ̀ mọ́ wa létí ńgbà náà ni Hope 93. Kí ló rọ̀ mọ́ Hope 93 yìí? Kí làwọn àlàkalẹ̀ ètò? Kí làwọn àgbélẹ̀ rọ èyí tí bàbá yìí ní lórí pé kí ìlú yìí, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà yìí, kó lè bọ̀ sípò, kó lè rọ tọmọdé tàgbà arúgbó àtomidan, kó lè rọ gbogbo wa lọ́rùn? Wọ́n sọ̀rọ̀ o. Mo ní àǹfààní fọ́nrán kan, bó tilẹ̀ jẹ́ pé lójú ayé wọn ni wọ́n ti ṣe fọ́nrán ọ̀hún, àmọ́ wọ́n sọ àwọn ọ̀rọ̀ léyìí tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ sí. Ẹ jẹ́ á jọ lọ gbọ́ o, ká gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀ nígbà náà. Ìbá jẹ́ pé wọ́n láǹfààní ni, ààyè wo, ipò wo lórílẹ̀‐èdè Nàìjíríà ìbá wà lénìí? Àmọ́ a dúpẹ́ pé Ọlọ́run ṣèyí tóun nígbà náà. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, bónírèké bá lòun ò ní fíngbá mọ́ ni o, èyí tó ti fínlẹ̀ ńkọ́, wọ́n ní kò ní parun. Ẹ jẹ́ ká lọ gbọ́ wọn, bá bá padà dé, à ń tẹ̀síwájú lórí ètò. Ẹ má gbàgbé, ẹ bá mi share o, kí wọ́n lè gbọ́ wa ní gbogbo tó bá jẹ́ kí wọ́n ti gbọ́ wa ni.
Ó ti yá.
By turning over future investment to the private sector and by removing the complex structures which makes NNPC's accountability and assessment of efficiency almost impossible. You see, there are so many layers upon layers built on this simple thing, crude oil. I don't even know whether it's oil or some mystery around it that is taking the money from the central bank. You see, I think we will demystify all these things. In my government, the daily export of crude will be published and the price at which it is sold. You see, the issue of planned implementation is simple. You see, public things are not private. We have National Assembly now. They will do their job. They review the expenditure of government and will hold public hearing. We will no longer be hearing of monetary circulars from central bank without the bankers being told. The bankers will have to be involved. You see, like I said, every effort has been made in the past to shave people's head in their absence. It must stop. I mean, it won't be allowed. I mean, the cumulative wisdom of all the bankers will have seen us out of the problem we have in this country today. But some people, they come from IMF or they come from World Bank. What do they know about Nigeria? You see, the most brilliant doctor in Norway might not have seen malaria in his life. So bringing him here and imposing him as a medical director is like sending everybody to the grave. You see, all that nonsense will stop. I rely on Nigerians to keep Nigeria running efficiently. And that's what it is. You see, there will be a few foreigners who will be recommended by our people, not those who will be imposed by some foreign authorities over us. We are an independent republic under God, or aren't we?
Tó ẹ káàbọ̀, òun lẹ ti gbọ́ yẹn o. Èyí tẹ́ fẹ́ gbọ́, èyí tẹ́ fẹ́ rí, èyí tẹ́ fẹ́ mọ̀, gbogbo ẹ̀ náà láti ṣàfihàn ẹ̀ fún yìí o. Àmọ́ àwọn ò tí ì dáwọ́ iṣẹ́ dúró, pàápàá jùlọ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí ìwádìí sì ń lọ lórí wọn lọ́wọ́. Bí àwọn olóbó mi bá tún wá ṣẹlẹ̀ léyìí tó jẹ́ kẹ́ gbọ́ sí kẹ́ mọ̀ sí bákan náà ni, ẹ pàdé wa lórí ìkànnì Wo TV níbí náà láti máa mú wa fún yín, nítorí pé ètò ọgbọ́n òun náà la máa mú wa fún yín ní gbogbo ìgbà. Tó kò ní jù báyìí lọ o fún tèmi. Ẹ jẹ́ máa fàsìkò yìí dágbére gbogbo olólùfẹ́ tẹ wà nínú ilé pé ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé ni, ẹ sì kú ojú òràn.